Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí gbogbo ọmọ Òtù. Today is 19th of October 2025. There is this video tí mo kọ́kọ́ rí sometimes ago. The Imam Ọ̀fà, ó ní Fúlàní lòun. Yes, you have to be proud of your heritage. Tó bá jẹ́ pé kò kí ń ṣe Fúlàní lóòótọ́, because ẹni tó bá jọ́ ọmọ ọkọ Yorùbá, ó máa difficult kó tó máa lálé ọba Yorùbá àbí custom and tradition ti Yorùbá. I lè understand pé Fúlàní ni Imam Ọ̀fà, bó ṣe sọ pé Fúlàní lòun náà. A ò mọ̀ bóyá Fúlàní náà ni Ọlọ́fà, because mo tún I saw another video tí Ọlọ́fà ṣe tó ní pé òun fún àwọn Fúlàní ní citizenship. I will play that video in the course of this video. Ó ṣeé ṣe kó jẹ́ pé Fúlàní náà ni Ọlọ́fà, àbí kó jẹ́ pé Ọlọ́fà is not a student of history. Èmi rò pé ó yẹ kí àwọn adarí wa kan kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Àfọ̀njá, tó jẹ́ pé bó tilẹ̀ jẹ́ pé Aláàfin rán Àfọ̀njá níṣẹ́ dé tòrútòrú, ló fi di pé Àfọ̀njá kọ̀yìn sí Aláàfin, tí Àfọ̀njá kó àwọn ọmọ ogun Fúlàní mọ́ra, tó ṣèǹjì àwọn ọmọ ogun Yorùbá tó jẹ́ ọmọ ogun tiẹ̀, tó ká àwọn ọmọ Fúlàní mọ́ra, tó jẹ́ pé àwọn ọmọ Fúlàní náà ló ṣekú pa Àfọ̀njá. So ó ṣeé ṣe kó jẹ́ pé bí mo ṣe sọ, kó jẹ́ pé Fúlàní náà ni Ọlọ́fà, àbí kó jẹ́ pé because he's not a student of history. Torí tó bá jẹ́ student of history ni Ọlọ́fà ni, ó yẹ kó wò ó pé ibi táwọn ará ọ̀ṣáájú tán ti ṣubú, ó yẹ kí gbogbo wa ká ṣọ́ra. Nígbà tí Ìmáàmù Ọ̀fà ti lè sọ pé Fúlàní lòun, pé Málì lòun ti wá ní bàbá òun ti wá. Àwọn kan tó máa ń sọ pé gbogbo Ọ̀fà mọ́ Ọ̀yọ́, pé more than 50% inú wọn ní Fúlàní, àbájọ náà. Ẹ rí lẹ́nujọ́ mẹ́ta wàhálà ń ṣẹlẹ̀ ní Kwara State, Yorùbá Kwara. In the first place, lóòjọ́ kò yẹ kí Yorùbá pé Kwara State kán máa pè ní North. Kò yẹ kí Yorùbá Kogi kó jẹ́ North. But because torí pé àwọn Fúlàní, Haúsá Fúlàní, wọ́n fẹ́ kí káṣá sọ pé àwọn ló ní population jù. And I did a video sometimes ago pé tí mo sọ pé típò ààrẹ bá kan North Central, ọmọ Yorùbá Kwara àbí Kogi, irú àwọn Dino Melaye, wọn lè sọ pé wọ́n lẹ́tọ̀ọ́ sí. Ìgbà yẹn ló máa sọ fún wọn pé Yorùbá ni wọ́n. Ẹ rí i pé the new INEC chairman tí President Tinubu yàn, àwọn èèyàn ti máa ń sọ, ṣebí ẹ sọ pé northerner ni wọ́n, so wọ́n ti ń sọ pé Yorùbá ni wọ́n, Yorùbá ni náà, ó ti di Yorùbá náà, wọn kì í ṣe northerner mọ́. So is it not in our interest kí gbogbo wa ká wà lójú kan? Torí àwọn àáfàá wa nílọrin tó ń sọ pé ilẹ̀ kò kìí ṣe ilẹ̀ Ìlọrin, Kwara ò kìí ṣe ilẹ̀ Yorùbá, Ìlọrin ò kìí ṣe ilẹ̀ Yorùbá. Ṣé ẹ ráyè yín níta náà? Nígbà táwọn Fúlàní, àwọn bandits Fúlàní tó ń lé àwọn èèyàn ní Kwara, ní Yorùbá citizen towns in Kwara, tó máa ń pe ọmọ ìyá wọn Sunday Igboho, kí ló dé táwọn pe Sultana of Sokoto?
Kí ló dé táwọn pé ìmọ̀ Emir Ìlọrin? Torí pé wọ́n mọ̀ pé Emir Ìlọrin ò kì í ṣe ọmọ ìyá wọn. Wọ́n mọ̀ pé Sunday Ìgbòho pé òun lọmọ ìyá wọn. Ìmáàmù Ọ̀fà tó sọ pé òun pé Fúlàní lòun, ta ni Yorùbá gan? Tá a bá fẹ́ mọ̀ pé ta ni Yorùbá, a gbọ́dọ̀ padà bìkọ́ ní ìpìlẹ̀ gbogbo wa kọ́ là ń pè ní Yorùbá. Èkìtì ni mí tọkàntọkàn, àwọn tó jẹ́ Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà, Ẹ̀gbá and so on and so forth, Àwórì and so on. But in 1909, àwọn òyìnbó encourage wa gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìtàn pé wọ́n encourage wa pé since tá a ti ń claim pé Ifẹ̀ ní gbogbo wa ti wá, gbogbo wa tá ń pè ní Yorùbá lẹ́ni. Before 1909, a gbọ́ pé a ò kì í ṣe, wọn kì í pe gbogbo wa ní Yorùbá. Bẹ́ẹ̀ ìgbà táwọn òyìnbó encourage wa pé ká choose orúkọ, so many names were suggested, but a gbọ́ pé a choose Yorùbá, bó tilẹ̀ jẹ́ pé Aláàfin àmì Ọọ̀ni ìgbà yẹn wasn't in support of choosing that name, torí pé Ọ̀yọ́ nìkan, Ọ̀yọ́ àtàwọn àwọn Ìsẹ́yìn and so on ló máa ń pè ní Yorùbá. But we agree to adopt the name Yorùbá. Ìdíyelé tí gbogbo wa fi ń jẹ́ Yorùbá lénìí. Ṣé bí àwọn Fúlàní ṣe máa ń attack, it's over 200 years now tó ti jẹ́ pé àwọn Fúlàní máa ń attack ilẹ̀ Yorùbá. Ṣé bí ibi táwa Yorùbá bá ti wà, ṣé àwa lọ máa, ṣé a máa ń attack àwọn ẹ̀yà míì bó ń ṣe attack wa? Ṣé a máa ń attack àwọn Fúlàní? Ṣé a máa ń attack Ìgbò? Ṣé a máa ń lọ attack àwọn Haúsá? Àwa náà ń gbélé Haúsá náà. Ṣé bọ́n ṣe máa ń attack wa, ṣé àwa lọ máa ń attack wọn? Òun la ṣe ń sọ fún ẹ̀yin karambà ní tẹ́ ẹ sọ pé ẹ̀yin olórí ẹ̀sìn Mùsùlùmí nílọrin pé àwọn Fúlàní ò mọ ẹ̀sìn, wọn kì í ṣe ọmọ ìyá yín nínú ẹ̀sìn. Tẹ́ ẹ bá ti ń sọ pé ọmọ ìyá yín ni wọ́n nínú ẹ̀sìn, wèrè ni yín. Wọn ràn yín, wọn kì í ṣe ọmọ ìyá yín nínú ẹ̀sìn. A mọ̀ pé Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá, Yorùbá ti dàpọ̀ mọ́ Fúlàní, and that is why today we are insecure. That is why our towns and villages are insecure today, because majority àwọn tó ń gbẹ̀yìn bẹbọ jẹ́, Fúlàní wà nínú ẹ̀jẹ̀ wọn. I listened to another video sometimes ago tí Islamic scholar kan mention àwọn Muslim Islamic scholar ní Ìlọrin, eléyìí Fúlàní ni, eléyìí Fúlàní ni, eléyìí Fúlàní ni, eléyìí Fúlàní ni, tá a dẹ̀ rò pé Yorùbá ni gbogbo wọn. So Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá, Yorùbá ti dàpọ̀ mọ́ Fúlàní. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ọlọ́fà to me is not a student of history, torí ó yẹ kó mọ ibi tí tá a ti ń bọ̀, ibi tá a ń lọ. And yes, wọ́n máa ń fi ẹ̀sìn, wọ́n fi ń deceive wa. Ẹ̀sìn yẹn ni àwọn Fúlàní wọ́n fi gba Saturday lọ́wọ́ àwọn Haúsá tó ń gbé Thursday fún wọn. Ìgbà tó ń overthrow gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá àtàwọn mùsùlùmí inú wọn, gbogbo wọn ló ń pa. Mùsùlùmí wà nínú wọn gbà, gbogbo wọn ló ń pa, tó ń fi àwọn Fúlàní ṣe olórí àwọn Haúsá dọ̀ra, tó yẹ kí bẹ́ẹ̀ ló ṣe rí. Tá a bá wò ó dáadáa, history Sultan of Sokoto ní northern Nigeria kò tó 300 years tó ń fi gbàjọba lọ́wọ́ àwọn Haúsá, tó yẹ pé Kano, Kano everywhere, tó ń fi overthrow àwọn Haúsá ní Kano. So ó yẹ ká kọ́gbọ́n. Geographically, yes, wọ́n ti pín ilẹ̀ Yorùbá mọ́ Kwara, Yorùbá, Kogi, Kwara, wọ́n ti pín mọ́ north.
But this is a forced union. Tá a bá wo banditry tó ń ṣẹlẹ̀, táwọn ọmọ ìyá wa ní Kwara tó ń pariwo pé ká wá gbà wọ́n, kí ló dé tán pé àwọn Fúlàní, àwọn Haúsá kán wá gbà wọ́n? Because wọ́n mọ̀ pé àwa lọmọ ìyá wọn. Ìyẹn àwọn bandit tó ń lọ sí Kwara yẹn, tó ń lọ ń da Kwara rú, ṣé wọ́n sọ pé tó bá ti jẹ́ Mùsùlùmí bọ́ sápá bí, tó bá jẹ́ Kìrìsìtẹ́nì bọ́ sápá bí? Torí pé wọ́n fẹ́ gba dúkìá ọ̀nù dúkìá ni, wọ́n fẹ́ gbalẹ̀ ni. So nǹkan tó yẹ kí kó yé àwọn ọba wa nìyẹn. Ẹni tó bá ti pera ẹ̀ lọ́ba Yorùbá, nǹkan tó yẹ kó yé wọn nìyẹn pé àwọn Fúlàní wọn kì í ja ìjà ẹ̀sìn, ìjà kan gba dúkìá onídúkìá náà ń jà. Wọn kì í jàjà ẹ̀sìn, dúkìá náà fẹ́ gbà. In my own view, Ọlọ́fà ń palẹ̀ ogun mọ́ ni, torí tó wá ti ṣẹlẹ̀ tán, Ọlọ́fà Ọ̀fà Ọ̀fọ̀fà ó ń palẹ̀ ogun mọ́ ni, tó wá ti ṣẹlẹ̀ tán, agbára ẹ̀ ò ní ká. Bó ṣe é ṣe kó yẹ pé Fúlàní ni lóòótọ́, because if there is crisis ní Ọ̀fà, it will be very easy fún àwọn Fúlàní láti run down Ọ̀fà. Now, àwọn ọmọ ìyá wa tó wà ní Kwara, gbogbo baba ńlá and all the rest, gbogbo ibi tán ti táwọn Fúlàní ti ń lé wọn kúrò, tó ń pariwo náà, tó bá dìgbà yẹn náà, àwọn ará Ọ̀fà náà wọ́n tún máa pariwo kíká gbà wọ́n o, ẹ̀yin ọmọ ìyá wa, ẹ má fi wá sílẹ̀, ẹ gbà wá o. À ń sọ fún yín náà, Ọlọ́fà, à ń sọ fún yín, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́. As I've said, ó yẹ ká kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Àfọ̀njá, ó yẹ ká kọ́gbọ́n, ó yẹ ká kọ́gbọ́n. Fúlàní ò ja ìjà ẹ̀sìn. They don't fight for Islam. They fight to acquire other people's land. Tí a bá wo àwọn kan sọ nínú ìtàn ní wípé Saudi ló ti, because àwọn Fúlàní ò ní ancestral home. A gbọ́ nínú ìtàn pé Saudi or Middle East ló ti lé àwọn Fúlàní kúrò, tó ń fi scatter sí Africa. That is why tó fi ń rìn kiri, tó fi di arárìn kiri. Before 1800, there was nothing like Fulani in Nigeria, in everywhere called Nigeria today. Bó tilẹ̀ jẹ́ pé kò sí Nigeria in 1800, we started being Nigeria in 1914. Before 1800, ní gbogbo ibi tá à ń pè ní Nigeria lẹ́nu, kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní. But after 1800, when they started their jihad, tó fi gba dúkìá onídúkìá, wọ́n fi ń da gbogbo Áfíríkà rú. Nàìjíríà kọ́ nìkan làwọn Fúlàní ń dàrú o, gbogbo Áfíríkà ló ń dàrú. Ń lọ rí wa fi gbúdọ̀ pé àtọba àtìjòyè, ẹ jẹ́ kí rí wa pé, bí àṣà àwọn ará Ìlọrin, ẹ jẹ́ kí rí wa pé, rí wa gbúdọ̀ pé, a gbúdọ̀ mọ nǹkan tá à ń ṣe, a gbúdọ̀ mọ ibi tá à ń lọ. Kì í ṣe pé ká kàn máa ṣe ràùràù, kì í ṣe pé ká máa ṣe ràùràù. Yes, agbára wo ni Ọlọ́fà gan ní kó sọ pé òun fúnyàn kan ní citizenship? Kò ságbára lọ́wọ́ Ọlọ́fà náà kó sọ pé òun fúnyàn kan ní citizenship. Which one be your own? Kó wọn mọ́ra dáadáa. A sọ pé kẹ́ má kó wọn mọ́ra, ẹ kó wọn mọ́ra dáadáa. Tó bá ti ṣẹlẹ̀ tán, agbára yóò ní ká. Ṣe rí àwọn tá à ń pè ní Fúlàní àbáwúsá lẹ́ni, tán bá fẹ́ gba nǹkan látòkè, wọ́n mọ bọ́n ṣe ń gbà. Now, we might not be the Yoruba Kwara and Yoruba Kogi. We might not be able to get them back except tá a bá lo ọgbọ́n. Tinubu tó wà ńbẹ̀ lénìí, torí ẹ pé àwa Yorùbá tá à ń pè ní Yorùbá lénìí, eré wa ò pé, a ò mọ nǹkan tá à ń ṣe. Because we are not using Tinubu's presidency judiciously. Tá a bá ń lò ó judiciously ni, Now, when they are discussing about creating more states in the National Assembly, I understand we have 16 local governments in Kwara State. 14 of those local governments are predominantly Yoruba local governments. So why we some idiots kan kóra wọn jọ because they are military people in those military whatever, because they are in charge, because they want the numbers, kan kàn déédéé determine pé that part of Yoruba land will be part of the north. Ṣé omi ló divide wọn sọ̀hún ní àbí kíni? Ṣé River Niger, ṣé River Niger, ṣé Ìlọrin ní River Niger ti divide wọn sọ̀hún ni, àbí Jẹ́bà ní River Niger ti divide wọn sápá bí? River Niger ní, I mean, Jẹ́bà ní River Niger ti divide wọn sápá bí now. So what is the meaning of this? This is rubbish. Bẹ́ẹ̀ torí bá wá bá pé àwa tá a jẹ́ Yorùbá ní Kwara àti Kogi, ìgbà tó yẹ ká lo ipò tí Tinubu wà lélẹ́yìn. This is the time tó yẹ ká lo ipò tí Tinubu wà, because tó bá yẹ pé àwọn Fúlàní ni, they will use that connection, they will use that power, they will use that position to get what they want. Whether you are àwọn tó jẹ́ Mùsùlùmí tó làmìlaka ní Kwara àti Kogi, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì tó làmìlaka ní Kwara àti Kogi, time tó lọ tó yẹ kán lọ bá Tinubu lélẹ́yìí pé give us gbogbo Yorùbá Kwara àti Yorùbá Kogi kan pa wọ́n pọ̀, kan jẹ́ state kan. Time tó yẹ kán put pressure on him lélẹ́yìí, because it is very glaring pé kò sí nǹkan tí Tinubu náà wọ́n sí National Assembly tí ò rí gbà lọ́wọ́ yìí. It is very glaring bó ṣe ń rí látìgbà tí àwọn Haúsá ti ń take over, even táwọn Haúsá ti ń rule wa náà nìyẹn, nǹkan tó ń fi lélẹ̀ nìyẹn. So this is what we supposed to do. So irú Bishop Oyedepo náà, ṣé Fúlàní ni, northerner ni? Geographically now, Bishop Oyedepo is a northerner. Ẹ̀rí pé orí àwọn tó make decision, orí wọn ò pé. Ó yá, ó wá yẹ káwa jẹ́ kó rí wa pé ká put pressure àwọn tó làmìlaka bí mo ṣe sọ ní Kwara àti Kogi, including Bishop Oyedepo, tó yẹ káwọn èèyàn lọ gbé Bishop Oyedepo mọ́ra, ká má wò pé mùsùlùmí lélẹ̀, Kìrìsìtẹ́nì lélẹ̀, pé we need our own state tó jẹ́ Yorùbá pọ́nbélé state. A ò kúkú mọ̀ bóyá nígbà tí Yorùbá bá wà majority, tí Fúlàní ní gómìnà yín, Fúlàní ló ń ṣe gómìnà yín, ẹ rí i pé àgbádùn bẹ́ẹ̀ yẹn. We are in majority, but Fúlàní ló ń ṣe gómìnà. Eh? So bí bo Fúlàní ṣe humiliate àwọn Haúsá náà, wọ́n tún humiliate àwọn Yorùbá Ìlọrin àti ti Kogi. It's not supposed to be like that. Ẹ jẹ́ kó rí wa pé bàbá wa Ọlọ́fà tó bá ti délẹ̀ tán, agbára yóò ní ká. Ẹ fẹ́ ṣèyàn dáadáa ni káwọn Fúlàní kán lè sọ pé èèyàn gidi ni yín. Ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ kú iṣẹ́ Olúwa. Tó bá ti délẹ̀ tán, agbára Ọlọ́fà ò ní ká. Bóyá Fúlàní dẹ̀yìn ni, ó lè jẹ́ Fúlàní ní Ọlọ́fà anyway, torí Fúlàní ti dàpọ̀ mọ́ Yorùbá, Yorùbá ti dàpọ̀ mọ́ Fúlàní. But to me, the only solution nìyẹn to get what we want from President Tinubu politically. It can be done politically. Bí mo ṣe sọ, táwọn tó jẹ́ gbó tó jẹ́ àwọn tó lórúkọ ní Kwara tó máa lè kú pé give us our own state, kó jẹ́ Yorùbá pọ́nbélé, kó jẹ́ Yorùbá pọ́nbélé ní Kwara, because bẹ́ẹ̀ ń ṣe ń pariwo Sunday Igboho náà, There is no, I don't think Sunday Igboho will, because bí bẹ́ẹ̀ yín náà ṣe, bí family ẹ̀yin náà ṣe nídìí yín ní family Sunday Igboho ló nílò Sunday Igboho. Ikú Yorùbá ló pa ìyá Sunday Igboho, because tó bá yẹ pé Sunday Igboho were involved in agitation, maybe his mother will still be alive today. Torí ìrònú Sunday Igboho ló pa ìyá ẹ̀. Ikú Yorùbá, ikú Yorùbá nìyá Sunday Igboho kú. So I don't see Sunday Igboho coming to Kwara tòkó yá tí wàá máa bá yín lé Fúlàní. Ẹ̀yin Fúlàní náà lẹ́ ń fa Fúlàní mọ́ra. Ẹ̀yin Fúlàní lẹ́ ń fa wọn mọ́ra. Ẹ̀yin Fúlàní lẹ́ ń kó Fúlàní mọ́ra. Fúlàní tí àwọn Fúlàní tí Sunday Igboho lé kúrò ní Kogi, àmì tó lé kúrò ní Gàngán, Ọ̀yọ́ State, Kwara ló ń lọ. Wọ́n gbà wọ́n mọ́ra ní Kwara. Now there is destabilizing factor in Kwara now. Ẹ wá ń pe Sunday Igboho. So kíjọba lè sọ pé iṣẹ́ tán ràn Sunday Igboho ló tún lọ jẹ́. I don't think that will happen. Bẹ̀tà wá fúnra wa, ẹ jẹ́ ká pe àrò àti ọ̀dọ̀fin inú wa ní Kwara àti Kogi. Àwọn tó bá ń gbẹ̀yìn bẹbọ jẹ́ náà wa, ẹ jẹ́ ká tì wọ́n síta. Because tí ò bá sólè kan nínú ilé, olè tó wà níta olè wá kólé o. Ṣèbó òun náà ló ń sọ pé àwọn ọba kan wà involved ní Kwara. Báwo lèèyàn ṣe máa jọba lórí ìlú tọba tó máa máa ṣe jàǹdùkú fáwọn èèyàn ẹ̀, tó tún máa máa kógun jà àwọn èèyàn ẹ̀ lódìdí ọba ìlú, bájọba ìbàjẹ́ baálẹ̀, olórí ìlú? As I've said, gbogbo ẹ̀yin wèrè ìnàkí tẹ́ ń sọ pé Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá, kí ló dé táwọn ará àwọn ìlú tí àwọn Fúlàní ń dà láàmú náà, kí ló dé tán pé emir wá gbà wá o? Àwọn èèyàn wọn nílẹ̀ Yorùbá yòókù náà ń ké pè ó pé enough is enough, pé enough is enough. I don't even know why it's difficult for the Inspector General of Police láti kó káwọn mọ́pò lọ síbẹ̀. So ṣé Fúlàní, àwọn Fúlàní bandits náà wọ́n ti lágbára ju military? Because nǹkan tó wọ Kwara now, before you know, a tún extend the other parts of Yorùbá land. Tí Èkìtì bá lè sọ, bí Èkìtì bá sọ pé kò lè kàn án, à ń tanra wa ni o. Ó lè kan Èkìtì, ó lè kan Ọ̀ṣun, ó lè kan Ọ̀yọ́. Kò síbi tí ó lè kàn. So that's why we have to do everything humanly possible to curtail these people. We must put pressure on the president and commander-in-chief and the Inspector General of Police. To me, bí pé Inspector General of Police gan mọṣẹ́ ẹ̀ ń ṣẹ́ ni. Tí ò bá mọṣẹ́ ẹ̀ ń ṣẹ́, ó ti tó náà láti retire, kó gbéwèé sílẹ̀, kó kúrò, kó jẹ́ kẹ́lòmíì take over. Enough is enough. Enough of all this rubbish. Bẹ̀ẹ̀ tàwa fúnra wa gbọ́dọ̀ wà very careful. Torí àwọn ọba wa, wọn ò mọ nǹkan tó kàn. Torí ó yà mí lẹ́nu kí crisis máa ṣẹlẹ̀ ní Kwara, kí Ọlọ́fà kó máa sọ pé òun fún àwọn kan ní citizenship, tó yẹ pé àwọn tó fún ní citizenship wọ́n ń da Kwara rú. Ṣé Yorùbá làwọn banditry rẹ̀ tó ń lé àwọn èèyàn kúrò nílùú? Àwọn Fúlàní ni náà. Ó yẹ ká mọ nǹkan tó kù, ó yẹ ká mọ nǹkan tó yẹ ká ṣe o. Àwọn fúnra wa rà invite banditry, àwọn ọba wa tó ń kó màálù, bóyá Ọlọ́fà dẹ̀ kó màálù fún wọn ni tó ń fún ní màálù. Torí a gbọ́ pé àwọn ọba wa, a lot of them ló ń kó màálù fáwọn Fúlàní, pé màálù táwọn Fúlàní ń dà kì í ṣe àwọn kọ́ ló ní, pé a lot of those cows belong to our obas. So báwo ló ń ṣe nígbà tó yẹ pé àwọn ló ní màálù, báwo ló ń ṣe ní ṣe nǹkan tí àwọn jàǹdùkú Fúlàní fẹ́? Báwo ló ń ṣe ní ṣe nǹkan tí àwọn jàǹdùkú fẹ́? Kí ẹ jọba lé lórí gan, kí ẹ jọba lé lórí.
Tẹ́ ò wá nígbà tẹ́ ẹ bá hùwà tó lè favour àwọn aráàlú, tó yẹ pé ìwà tó máa mú ṣòro bá aráàlú lẹ máa ń hù,